Ọba Olùbàdàn tó ṣẹ̀fẹ́ jẹ́ ṣe àbẹ̀wò sí ilé Olùbàdàn ti àná tó gbéṣẹ̀. Ọba Ọlákùlẹ́hìn Owólabí tí oyè Olùbàdàn kàn ṣe àbẹ̀wò sí ilé Ọba Moshood Lẹ́kan Balógun, Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tó gbéṣẹ̀ láìpẹ́ yìí. Nígbà tó ń ṣàlàyé ìdí àbẹ̀wò náà, Òsì Balógun Ọba Gbàdàmọ́sí Adébímpé tí ó gba ẹnu Ọba Ọlákùlẹ́hìn Owólabí sọ̀rọ̀ ṣàlàyé pé ṣáájú ni kí Kábíyèsí Ọba Moshood Lẹ́kan Balógun tó gbéṣẹ̀ ní ara Kábíyèsí Ọlákùlẹ́hìn ti lé o. Ó ní ní báyìí tí ara wọn ti mú okun ló fa tí wọ́n fi ṣe àbẹ̀wò yìí, nítorí pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwọn méjèèjì jẹ́. Òsì Balógun tún ṣàlàyé pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹni tí oyè Olùbàdàn kàn yóò ṣe àbẹ̀wò sí ilé Olùbàdàn tó gbéṣẹ̀ nílùú Ìbàdàn. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun tó jẹ́ àbúrò Olùbàdàn àná fi ìdùnnú rẹ̀ hàn, ó sì ṣàpèjúwe ìṣèjọba Ọba Moshood Ọlálékan Balógun gẹ́gẹ́ bí èyí tó mú àlàáfíà bá ìlú Ìbàdàn. Ó wáá rọ Ọba Owólabí Ọlákùlẹ́hìn láti jẹ́ kí àlàáfíà tó ti ń jọba nílùú.